Ní ìtẹ́lọ́rùn àti fẹ́ṣọ̀n mi tẹra mọ́. Gbogbo nǹkan tí ọba bùn mí ó tó lọ́pẹ́. Bó tiẹ̀ jọ pé kò tí ì tó. Ebi ò pa mí délé ọ̀tá, Ọlọ́run ṣeun ṣeun. Wọ́n lè máa bínú, wọ́n lè máa pẹ̀gàn. Mo gbà pé tọ́lọ́run ló máa ń ṣe. Èèwọ̀ ọ̀dọ́ Ọlọ́run mọ̀. Tàti ẹ̀ wá lọ́lọ́run gan. Ó ṣe kó kó ká dọ́lọ́run mọ̀. Torí dandan ní ká sin lọ́hùn ọba. Orúkọ tèmi ni Alhaja Sofat Àkànní, tí gbogbo ayé ń pè ní Ebúdọlá Àmọ̀kẹ́ Orin Dọ̀là. Bí orin ṣe bẹ̀rẹ̀ ni pé ẹ̀bùn ni àti àjogúnbá. Yes, ẹ̀bùn ni orin tí Ọlọ́run fún mi, mo dẹ̀ tún jogúnbá ẹ̀ ni. Alhaji Ramon Àkànní, Mr. Lecturer. Bí àwọn ṣe wà ní ìlànà Fuji, tó ó wu Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ nínú kádàrá, torí pé mi jóbìnrin, ó jẹ́ kí n máa ṣe Islamic. Tó ìgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ rò pé ah, orin kẹ̀, torí pé mo tún jóbìnrin, tó bá yẹ pé mo jọ́kùnrin ni, wọ́n lè má jàyà púpọ̀ because torí nǹkan táwọn náà ti là kọjá. First record ní 2013 ló jáde, so mo dẹ̀ launch ẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, à ń pè ní Ta lọ́lọ́run. Mo kàn sọ lọ́jọ́ yẹn wípé Ebú dọ́là, ìjọ yẹn ná mi dọ́là first. Yes, so I was like, ah, Ebú dọ́là. So year yẹn náà mo tún lọ hajj. Ah, Ebú dọ́là ni o. He's my dad. Yes, that's what I say, he's my dad, he's my role model. Ẹni tí mò ń wò kọ́ ṣe náà ni, because ibi táwọn náà wà tẹ́lẹ̀, wọ́n ti jù bẹ́ẹ̀ lọ, so àwọn ni mò ń wò kọ́ ṣe. So my daddy always say, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run fún mi ó tẹ́ mi lọ́rùn o, má ṣe jura ẹ lọ o. Mi ò dé police station rí o, wọ́n yẹ máa sọ nìyẹn látọjọ́ tí mo ti kọrin, mi ò dé police station rí o. Most time tí bá lọ bì kan, ẹlòmíràn ní, ah, ọmọ Alhaji Ramon ni, ọmọ Alhaji Ramon. So most àwọn nǹkan yẹn, ọ̀rọ̀ ọjọ́ tí mo kọ́kọ́ máa pàdé bámi Alhaji Wasiu Alabi Pasuma, so ó ní presenter kan tó introduce wọn sí pé àwọn ọmọ Alhaji Ramon. So bí èrò ṣe pọ̀ tó, wọ́n fà mí sókè ní ibi bẹ̀ pé program tí mo ṣe lọ yìí, olórin tó ṣe nǹkan tó dùn mọ́ mi, Alhaji Aláyàndé Èrè Àsálàtù. Ọjọ́ tí inú mi dùn jù pé à èmi náà mo ń kọrin ní ọjọ́ tí mo lọ sí hajj, and I told you, ọjọ́ tí wọ́n ná mi dọ́là. Kò ṣe pé mi ò rówó yẹn rí o, but ṣe mọ̀ pé èmi náà ti ń kọrin fúnra mi, so I was like, ah, èmi náà ná lówó yìí nídìí iṣẹ́ mi ni, ogún mi ni mo ṣe gbà ó pọ̀, torí pé kò sí Ọlọ́run má ṣe wá lẹ́ni tọkùnrin ò ní pè, ṣùgbọ́n èèyàn lèèyàn máa fi ìjọmọlúàbí ẹ̀ ló máa fi gbé. Ọjọ́ wọn burú tó yẹn, he's a very simple man. Nǹkan tó lè dìjà ni ẹ má lọ kírun, máa ní, ah, Sílífà ò tí ì dìde kírun. Nǹkan tó lè fàjà nìyẹn.